Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọ̀dà sàìdẹ́ bá gbámú, wọn ò ní òun ráífà pẹ̀lẹ́ nìkan ni ẹnìkan ti dé ìlú ṣáájú ẹ, èyí náà mọ̀ tó pé ẹnìkan gan náà ti dé ìlú kan ṣáájú ẹnìkan. Afẹ́pẹ́pẹ́ wà nù kíní yẹn.
Bẹ́ẹ̀ ni, pepper dem.
What they don't do, we do it. Ní táwọn kan ò ṣe, àwa ṣe. Kí ló fẹ́ fi ṣe?
Kí ló fẹ́ gé níbẹ̀?
Fi ṣe?
Bẹ́ẹ̀ ni.
Kí ló fẹ́ gé níbẹ̀? Kẹ̀kẹ́ máa dá wàhálà lẹ̀, ó dé ìlú yìí ní láì tí kò sẹ̀ kan.
Ariwo ti sọ.
O ti ń ṣe wàhálà. Kí ni gbogbo náà dandan yẹn? Kí ni náà dandan yẹn? Àìpariwo lu yàrá máa ń lọ jẹ́jẹ́jẹ́jẹ́ wa ni.
Jẹ́ àbí o, inú ilé ẹni la ti ń jẹ̀kúté onídodo.
Ọ̀gá lè dé pẹ̀kun wa tún darúgbó lẹ̀ lẹ́yìn àárín tiwa ń bí tí ó tún máa lọ ra yìnyín.
Ẹ má jẹ́ à blame. Ẹ mọ̀ pé Oríyọmí is a social media person.
Ọba àjẹ́ social media person, kì í ṣe gbogbo nǹkan ní wọ́n sọ wọn náà nǹkan táwọn ní ìṣó náà. Sáà moment tí wọ́n ń ìṣó rẹ̀.
Wọn èso rẹ, wọn rẹ tí ìṣó ibi tí wọ́n ti ń báyàwó wọn sùn àti ìrí ibi tí wọ́n.
Ẹ máa gbọ́, sáà moment tí wọ́n náà wọ́n ní ìṣó rẹ̀, ó ti yé yín.
Bẹ́ẹ̀ ni. Princess, how are you?
Ìgbà náà bá ti ń ranjú mọ́ ìyàwó wọn nínú ilé wọn ní.
Wọn ní ṣó rẹ̀, bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò ní kọ́lọ́fín.
Ìyẹn bá ti ń ranjú mọ́ àwọn ọmọ ṣẹ́ nǹkan nǹkan.
Wọn ní ṣó rẹ̀ à ní rí.
Kò bẹ̀rẹ̀ náà, kò bẹ̀rẹ̀ náà. So àwọn tí ó kàn máa ṣe pé ah, ó ń lọ sókè ní, ó ń lọ sókè ní àwọn tó ní kẹ́kọ̀ọ́ kan wá lọ. Ṣùgbọ́n gbogbo nǹkan kẹ́ mọ̀ gbé aṣọ social media, especially tẹ́ ẹ̀ bá mọ̀ ń pa ẹ̀.
Pa ẹ̀, bẹ́ẹ̀ ni.
Gbogbo NHS ẹ̀ mọ̀ ń pa ẹ̀, ò béèrè details, ò mọ̀ nǹkan kan, ò mọ̀ nǹkan kan. Bó bá dẹ̀ mọ̀ ń pa ẹ̀, ó mọ̀ ń pa ẹ̀ fúnra ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n náà táwọn ti fọ́ tiẹ̀ iná ni pé wá sórí social media, sọ ma fi pepper àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, pepper dem.
Anybody, just exposing yourself.
Ó dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ẹ tó ẹ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sọ pé ẹ ọbẹ̀ ṣe nǹkan kan fẹ́ nìkan ni tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Pepper dem yẹn, ó ti tàn sí nǹkan míì sí.
Ebi yẹn, ebi Ìyáláyé ti jáde ní ti tó ti ń fi ṣe yẹ̀yẹ́ abẹ́rẹ́ fídíò tí Ìyáláyé ṣe.
Ẹ nà ta ló ń pepper tí ó bá dẹ̀ sí yẹn, kò sí nǹkan tó yẹn fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan tó yẹn fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bí tòyìn lọ.
God bless you, brother mi. So bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. Ṣe tún gbọ́ another one tí wọ́n sọ wípé èèyàn kan tún gbéwèé ẹ̀ fún yàn kan kó máa fi ṣiṣẹ́, ẹni yẹn kú sẹ́nu iṣẹ́. Ẹni tó gbéwèé fún yàn kó máa fi ṣiṣẹ́ kò ní choice dàn kó kúrò ń lù, torí ó ti kú. Mo mọ̀ pé kúkúrò tó máa kúrò yẹn gan kò ní gba UK jáde, because òkú ń travel, wọ́n máa lé mú ni pé àkúdàáyà wọ́n ti sin ẹ̀ náà, níbo ló ń gbà lọ? Do you understand? So ìwọ tó bá dé ìlú òyìnbó tó ń expect pé kéèyàn gbéwèé fún ẹ, tó ń sọ pé bẹ́ẹ̀ èèyàn kan níwèé kò ṣe kinní kan, àwọn risk tó wà ń bẹ̀ òun ni mò ń sọ yẹn o. Risk tó wà ń bẹ̀ òun nìyẹn. So tó bá ní kinní kan, àǹtí mi dẹ̀ ṣe kinní kan, wọ̀n fún mi ìwé kan fi ṣiṣẹ́ kinní kan, risk tó wà ń bẹ̀ nìyẹn. Kò sẹ́ni tó máa fẹ́ kán kó bá òun. Ṣó ti yé ń sìn? So ẹni yẹn òun kú instantly, kò rọgbọ́n dá sí. Ṣé bí eléyìí tí mo tiẹ̀ ń sọ yẹn lọ sí kò lọ kú sí, eléyìí kú sí ẹnu iṣẹ́. So and there's no wípé kinní kan pé ó kúrò kúrò ní kinní kan, ó ti wọ system straight, wọ́n ti issue death certificate láì tí kú lórí orúkọ, wọ́n ti issue death certificate lórí ẹ̀. So kọ́lọ̀ máa ṣọ́ wa, kọ́lọ̀ máa ṣọ́ wa. So ṣoore níwọ̀n, oore oore pa ń fún yàn ń wèé ṣiṣẹ́, oore pé kinní kan ṣe kinní kan, risk wà ń bẹ̀ tó pọ̀ gan. So ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká wà very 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 careful. Now, ká tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́, wọ́n send audio kan sí mi. Ọlọ́run máa gbà fún ọ̀tá láti rẹ́rìn ayọ̀ lórí. Ṣórin ilé àbíkọ́?
Girl.
Kí ló dé táwọn èèyàn kì í máa ń ro orí ọjọ́ kan ná? Ọwọ́ tó ti fún ẹ lóúnjẹ rí, ọwọ́ tó ti bó ẹ rí, ọwọ́ tó ti gbà ẹ́ nígbà tí ó wà ní wòrìwò, ọwọ́ tó nu omijé nù kúrò lójú ẹ, ọwọ́ tó bọ́ aṣọ èérí kúrò ní ara ẹ, ọwọ́ tó ṣàánú ẹ, ọwọ́ tó fà ẹ́ yọ sí gbangba tó jẹ́ káwọn èèyàn rí ẹ, tó wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ olóore tún rí ẹ, ọwọ́ tó jẹ́ kí gbogbo èèyàn rí ẹ lágbàáyé. Kí ló dé tó jẹ́ wípé irú ọwọ́ yẹn la máa ń wá tó bá tó lò tẹ́ ẹ bá ti gòkè tán? Irú ọwọ́ yẹn lẹ́yìn èèyàn máa ń fẹ́ gé dànù, ẹ máa ń fẹ́ mú wọn kúrò lọ́nà. Kí ló dé tẹ́ ẹ rórí ọjọ́ kan? Muyideen, ìwọ lọ̀rọ̀ mi bá wí. Kí ló dé tó ro oore ọjọ́ kan? Kí ló dé tó ṣe ayé bí ayé pé a fẹ́ ṣe ní ayé àwa lọ? Tó bá máa fọ́ kó fọ́, tó bá máa bàjẹ́ kó bàjẹ́. Kí ló dé tó ro àti sùn ẹ? Kí ló dé tó ro wípé ìwọ náà ṣì máa bímọ sáyé? Gbogbo ohun tó ń ṣe yìí, o ò ṣe pé tó o bá bímọ sáyé kọ́mọ jẹ̀ṣẹ́ ọwọ́ ẹ. O ò ṣe o. Gbogbo ìwà tó ń wù yìí, ò ń hùwà pé tó bá lè bàjẹ́ kó bàjẹ́, tó bá lè kú kó kú. O ò ro ọjọ́ àti sùn ẹ, o ò ro ọjọ́ alẹ́, o ò ṣe nǹkan tó máa fi lé ọmọ lọ́wọ́ pé, "Ah, Ọlọ́run, tó bá jẹ́ dáadáa ni mo ṣe, jẹ́ káwọn ọmọ mi gbà á." Ọ̀gá o, ilé ayé yìí lágbára. Petition mẹ́rin tẹ́ ẹ kọ kò tó ẹ, kò tó yín. Ẹ tún padà lọ, ẹ tún lọ kọ́ sílùú bòmí again. Ẹ fi ṣe wípé tí kan ò bá mu, ìkan á mu. Gbágbára wọn ò bá mú bí, ìkan á mu lọ́hùn. Muyideen, wọ́n dẹ̀ ń tì ẹ́, tì ẹ́, tì ẹ́ sí olóore. Wọ́n dẹ̀ ń tì ẹ́. Ẹni tó bá ní pé àwọn fún ẹ ní owó àgbàlá òkúlẹ̀, owó tó yẹ kán fi ra mọ́tò fún ẹ tán òkúlẹ̀, ó dẹ̀ ní kán fún ẹ ní receipt, ní kó ṣàkáǹtì fún ẹ. Muyideen, ó kọ oríṣiríṣi gbàgbàlá báyàwó ẹ̀ sùn. Mo rò bóyá ń jọ́ kìíní àná tó kọ́kọ́ jáde kúrò níbẹ̀, wọ́n bí ẹ̀ níbi tán ti ń interview ẹ̀, onírárá olóòka wọn. Wọ́n ní ṣó fẹ́ fi bà á lórúkọ jẹ́? Onírárá, oníṣùgbọ́n òka wọn níbẹ̀ o. Muyideen, ò ti máa ń sáré gbàgbé. O kọ́ ègé ìpè àgbàlá nù ẹ̀ jọ ń torí Ọlọ́run kó o tó mu àgbàlá. Ká ní pé àwọn ọmọ ọ̀ta àbáwọn tó jọ wà lórí street ni wọ́n fọ́ ẹ léyìn náà, lu ẹ lálùbami, tẹ́jẹ̀ bù ẹ, ẹjọ́ kóòtù wo ló fẹ́ gbé lọ? Nígbà tó o tí ì mọ àwọn àáfàá jígini arìgini arìgini wọjà, tó o tí ì mọ gbogbo àwọn aláfẹ̀yìntì ẹ jọ̀ọ́, kóòtù wo ló fẹ́ gbé lọ? Kóòtù wo ló fẹ́ gbé àwọn tó bá nù ẹ́ nígbà yẹn? Ibo ló fẹ́ gbé wọn lọ? Ẹ kì í máa ń rori ọjọ́ kan. Eyín tó bá gbé eyín, ọwọ́ tó bá gbé eyín léyín, ẹ máa wá fi eyín yẹn gé ẹni yẹn jẹ padà last last ni. Ẹ máa ti gbàgbé ibi tẹ́ ẹ ti ń bọ̀, ẹ máa ti gbàgbé ibi tí ẹ gbà kọjá. Bíbélì mi ń bọ̀ kọ́kán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Àwọn tó dúró ní dúró wípé máa jó lọ, mò ń wẹ̀ yẹn, máa wà ń bẹ̀ fún ẹ. Ṣé ẹ máa ń gbàgbé Ọlọ́run ni? Ẹ jọ̀ọ́, níbo lẹ máa ń fi tọlọ́run sí? Tẹ̀yìn bá lẹ máa pa, ẹ máa ran lẹ́wọ̀n, ẹ máa ṣe táláwùrò bá gbà fún yín kọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín yìí ni tọ́ bá ní kán fẹ ìdí yín, tọ́ bá ní àti wèrè bá rí yín tó ní ìdí ẹ̀ ń rùn, tẹ́ ní ìdí mi ò rùn, tó bá lẹ̀ ẹsẹ̀ ìyàgbẹ́ tán ni ìdí ẹ̀ ń rùn, tẹ́ bá àmọ́ fọdí mi, ìdí mi ò rùn. Ẹ jọ̀ọ́, ẹni mélòó lẹ fẹ́ fẹ ìdí yín sí pé ẹ ti fọ̀dí yẹn kò rùn? Gbogbo yín nìdí yín rùn. Gbogbo wa ní a pé níwájú Ọlọ́run, gbogbo wa la mọ̀ la yẹ níwájú aláwùrà. Muyideen, ṣó pé ni? Ṣó pé ni? Òun wá ṣubú àgbàlá, òun wá dáńfọ ẹ̀. Ọlọ́run bò lè fún ẹ o. Gbogbo aláfẹ̀yìntì ẹ, ẹ̀yin nu Ọlọ́run nu. Ẹ̀san ń bẹ lọ́run àròdákẹ́, ẹ̀san ń bẹ lọ́run.
Gbogbo yín yìí lẹ ti ṣe one or two things fáwọn èèyàn, wọn ò pa yín sí. Ẹ̀ṣẹ̀ tó mọ́ pàgbà lánàá ẹ̀, gbogbo àwọn ọ̀dọ́ àwọn mùsùlùmí tó wà yìí, gbogbo wọn pátápátá ni wọ́n ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ wọn, ṣùgbọ́n máa fọwọ́ bò jẹ. Ìka oníjẹ́ ṣe titi ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo èrò bíi tẹ́ ẹ̀ ń rò yìí, tó bá yí bìrìkìtì, tó bá yí lé yín lórí ńkọ́, ta lè fẹ́ ro tiyín fún? Ẹ̀ẹ́dẹ̀ rọra ṣe é. Ṣé ẹ̀ máa ń ro pé gbogbo ohun tẹ̀ ń ṣe yìí, èmi ò máa ń mọ̀ bóyá dániwáyé ti fún yín ní kọ́kọ́rọ́ pé, ah, má wọ́ọ̀rì, tó o bá ti sùn màá tún jí ẹ. Ṣé bí gbogbo wa ń bẹ aláwùrà ni pé Ọlọ́run, mò ń lọ sùn, jẹ́ kó jí mi sáyé, tún jí mi sáyé láàárọ̀ ọjọ́ kejì. Ẹ jọ̀ọ́, ta lọ́lọ́run bá dá májẹ̀mú wípé ẹ ṣáà máa ṣe lọ, ikú kankan ò lè pààyàn? Kábíyèsí rẹ̀ Ọlọ́run, gbogbo sòkèdílẹ̀ yín tí kú bá mú dé lójijì, tó bá lòun yá.
Ṣé ẹ rí ibi tọ́rọ̀ Yorùbá máa ń sùn mí sí? Òun lélẹ̀, àbòsí, àbòsí. Ah, Yorùbá ní àbòsí. A ṣe kí ni? A ní àbòsí, a ní àbòsí.
Nǹkan.
This is ọmọbìnrin tó jẹ́ wípé ó ṣẹ̀ṣẹ̀ ṣe ewì fún Muyideen níjẹta àbíjẹrin ni. Ó ṣe ewì fún Muyideen. Ó bú Muyideen, ó bú ìyá Muyideen. This is ọmọ tí ó ń sọ wípé ẹ̀mí Muyideen máa bọ́ sí òun lọ́wọ́. Ìyẹn ọmọbìnrin yìí. Ó ní pé ẹ̀mí Muyideen ó máa bọ́ sí òun lọ́wọ́ lórí social media. Òun àti Yàyà Gàmbàrí méjì, wọ́n ń bully Muyideen, wọ́n ń bully Muyideen bíi kó lọ gbóògùn jẹ, bíi kó lọ para ẹ̀. Tí mo dẹ̀ ń jáde, tí mo dẹ̀ ń kìlọ̀ fún yín pé n tẹ́ ń ṣe yìí, ó ń bí àwọn èèyàn kan nínú. Number one, Àgbàlá Gabriel ti yan Muyideen jẹ. Ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan tágbàlá Gabriel ṣe tí ò dáa. Ẹni Muyideen fojú olóore gúngi. Ẹjọ́, ojú ta ni Àgbàlá Gabriel fi gúngi lórí ọ̀rọ̀ Bẹ́wàjì, òun àti Bẹ́wàjì? Bẹ́ẹ̀ ṣe dìde mọ́ Bẹ́wàjì náà lélẹ̀ bó Bẹ́wàjì ò rẹ́ ní gbèjà rẹ̀, ẹ tètè kọ́ńkà rẹ̀, ẹ pa lẹ́nu mọ́. Oyún bàjẹ́ lára Bẹ́wàjì níbi tí Àgbàlá Gabriel tí ó ti ń tì kiri, tí wọ́n ti ń tì mọ́lé. Ìwọ ló ṣe o, Démọ́lá yìí ló ṣe Bẹ́wàjì bọ̀, nítorí pé èèyàn kan jẹ́ pásítọ̀, ẹ wá máa bọ̀, ẹ máa fọwọ́ bò lórí, ẹ máa fọwọ́ rá lórí, tó jẹ́ wípé èmi àti yín la jọ ń ríbi tí pásítọ̀ tó ti ń lu ìyàwó pa, tí pásítọ̀ tó ti ń fún ọmọ ọ̀jọ́ lóyún, tó ti ń fún àwọn, yóò fún ìyá lóyún, báyà sùn, báwọn ọmọ sùn, lọ ṣẹ́yún fún àwọn ọmọ pásítọ̀. Èmi àti orí social media la ti rí níbi tí wọ́n ti ń bẹ́rí, tí wọ́n ti ń fi odidi èèyàn abẹ̀mí aláboyún tí wọ́n fi lé foundation church. Abẹ́ ti gbàgbé ni, ẹ ti gbàgbé ìgbà wọn tí wọ́n ọ̀rọ̀ kí pé wọ́n táwọn àwọn churches tí wọ́n fi èèyàn tó fi lé foundation church wọn, èèyàn abẹ̀mí tí woman yẹn tó ní woman yẹn ń bẹ bricklayer yẹn pé kó jọ, kó má pa òun, kó save òun bọ̀, wọ́n gbébọn lé ní Lẹ́kí sí Lẹ́kí Àbájá. Òru ní bricklayer yẹn ló ń lọ ṣiṣẹ́ yẹn lálẹ́ alẹ́ náà, ṣiṣẹ́ yẹn mọ́jú. Tí màá yẹn wọ́n sọ wípé Ó ní òun ò ní choice because wọ́n gbébọn tí òun tí wọ́n tó concrete mọ́ woman yẹn mọ́ inú foundation church. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, níbo la fọpọlọ wa sí náà? Ẹ wá máa sọ pé do not do my kíní kan anointing no harm. Ṣé ẹ wà òkè? Ṣé ẹ gbádùn anointing? Àwọn olówó anointing ta ni? Ah. Ìwọ obìnrin yìí ló wá ń sọ wípé kò rántí olóore, olóore tó mú kúrò lórí street tó àgbàlagbé. Ah, mi ì lè sì fún ọmọ, ẹ má bínú, mi ì lè sì fún ọmọbìnrin yìí. Ṣọ́ ti yẹn ń sìn? Torí mo rí ṣé rí gbogbo ẹni tó wá gbé kámẹ́rà tó ṣe é, bó ṣe ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ bí èèyàn Ọlọ́run, tó ń sọ̀rọ̀ bí gbàgbọ́. Dákun, dákẹ́, dákẹ́, dákẹ́. Èmi ò lọ platform ẹ̀. I don't watch her because ìkà ni, ìkà òun ni tó ń gbénú èèyàn tí wọ́n fi ń pèèyàn níkà. Ìkànnù wọn ò ní ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí. Ìkànnù wọn lọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí. Ẹ rí i pé ńgbà tí mo bẹ̀rẹ̀, tí yàyà yàyà bẹ̀rẹ̀ sí ń pariwo mi, "Mọ́mí Olúṣọlá Yusuf, Mọ́mí Olúṣọlá Yusuf," mo sọ fún wọn ní àbórí ẹ̀ yìí ni. Ní ìgbà tí wọ́n ń lé ọ kiri, nígbà tí wọ́n ń lé ọ kiri, tí wọ́n fẹ́ gbẹ̀mí rẹ, ìyẹn Yàyà Gàmbàrí, ẹ wo, ẹ gbọ́ ṣòó tí mo ṣe fún Yàyà Gàmbàrí.
Fúlàní bandit lórí tí náà kí ò ṣe èyà, báwo lọ̀bọ ṣe sórí tí náà kí ò ṣe. Ẹ kú alẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ lẹ́ni.
This was 2021 show tí mo ń play yìí.
Sọ̀kà kí ló dé? À ń pariwo Fúlàní bandit, Fúlàní bandit, Boko Haram, Boko Haram, Fúlàní bandit, Fúlàní bandit. Ṣé wọn pa àwọn religious leader, ṣé wọn pé wọn dá sí? Wọn dá sí ṣẹ́bọ̀. I am good, yeah, thanks. Ṣé wọn dá sí? Ẹ bá mi ṣe program yẹn, ṣe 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 ẹ ṣe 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 ṣe.
Ẹ jẹ́ n forward díẹ̀ díẹ̀.
Mélòó ọmọ sẹ́wọ̀n get involved, gbogbo yín dẹ̀ ni. Now you're not tẹ́ ẹ sọ́wọ́ pọ̀, tẹ́ ẹ wà, tẹ́ ẹ get involved, gbogbo yín dẹ̀ ni, because gbogbo yín náà ẹ ń pledge owó lórí ẹ̀ nísìnyí báyìí, ẹ ń gbówó lẹ̀ kán lọ mú yàyà, kán lọ mú yàyà.
Ṣé ẹ gbọ́?
Tí yàyà bá ti ń ṣe rándanrandan, tó ń sọ̀rọ̀ tó ju ẹnu ẹ̀ lọ lórí social media, why can't you correct him? Is it too small or too big for you to correct? So kẹ́ máa rán ayákìlá lọ́ba, ìyẹn ló lè solve issue. Ẹ̀ dẹ̀ ní àwọn ọmọ títí yín náà. Ẹ wọ́n ní Yorùbá máa sọ pé ó ṣe ó gọ̀. Ẹ gbàgbé, ẹ gbé ọjọ́ orí yàyà sẹ́gbẹ̀ẹ́ kan. Now ẹ gbé ọjọ́ orí yàyà, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Message tí ọmọ yẹn ń preach, do you understand? Èmi ti jẹ́ victim àwọn àáfàá ẹlẹ́bọ. Mo dẹ̀ ṣe fídíò, I think that was in September or something like that.
Now, ṣé ẹ ti rí? Mo ti support yàyà yìí lórí tẹ́ ẹ bá ń ṣe tí ò da, èmi ò ń support tí ò da. Ṣó ti yé? Reason tí mo ṣe support yàyà, this was 2021, nígbà tí wọ́n ń wọ́ yàyà, tí wọ́n ń wọ́ yàyà burúkú. Yàyà was only 17 years old, tí 17 àbí 18 náà pé èjì ẹ̀ ń gbà yẹn, tó ń bú ọba Ìlọrin, tó ń bú gbogbo àwọn àgbààgbà àfà, tó ń gba àwọn àfà ẹlẹ́bọ. Mo support yàyà, mo support ẹ̀ towótowó ni, mi ì support ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu lásán. Kò sí nǹkan míì tí mo fi support ẹ̀ ńgbà yẹn wípé èmi gan ti jẹ́ victim àwọn àfà ẹlẹ́bọ, and then he was preaching against àfà ẹlẹ́bọ. Ó ní mo ṣe sọ fún pé nígbà tí wọ́n pariwo ń jó ni tó pèrè tó pèrè tó ń pariwo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ayé, èmi wà lára àwọn abiyamọ ayé tó dìde fún yàyà. Mi nǹkan dìde fún lásán, mo support ẹ̀. Ńgbà wọn náà fẹ́ gbé travel, mo dáwó.
Ó ní mo ṣe sọ fún pé kó gbé ẹnu ẹ̀ sàn. Ó yẹ ẹni gbogbo kó dín wọ́ aró, kò yẹ àtọ̀ lé yàyà. Ó yẹ gbogbo èèyàn kó sọ̀rọ̀ Muyideen, kò tọ́ sí yàyà lẹ́nu, because Muyideen ò ṣe ìdá kan nínú ìwà burúkú tí yàyà wù lórí social media. Ọba, odidi ọba Ìlọrin ni yàyà ń bú. Ṣé òun àtọba àyọ Ìlọrin, ṣé wọ́n jọ, ṣé ọba Ìlọrin gbàyàwó rẹ̀ ni, àbí business ìjọba wọn pọ̀? Gbogbo àwọn àgbààgbà àfáà yẹn pátá ni yàyà bú. Ẹ jẹ́ kúrò lórí ọ̀rọ̀ yàyà. Ọmọbìnrin yìí tó sọ̀rọ̀ tán yìí, lẹ́yìn tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yìí, ó ní Muyideen, ó lẹ́mìí ẹ̀ máa bọ́ sí òun lọ́wọ́. Bọ́ jẹ́ kí wọ́n sọ kinní kan fún yín. For those of you defending radarada on social media, there's no amount of intimidation tẹ́ lè fẹ́ mi kò sí. There's no amount of, I don't know, whatever you can give me that can change my mind. Mo sọ fún yín pé bí case ṣe máa rí, ẹ̀yin tẹ́yìn lẹ́yìn support Àgbàlá mo lẹ́yìn lẹ́ máa push, ẹ̀yin máa push ẹ̀ débi tó máa dé. Ọ̀rọ̀ ẹnu yín rádaràda, èpè tẹ́ ń ṣẹ́, ó dẹ̀ ti push ẹ̀ débi tó ibi tó máa lápẹ̀rẹ̀. Èmi lè wá síta kí n point ibi tí Àgbàlá Gabriel ti ṣe mistake fún yín, but you don't want to know ibi tí Àgbàlá Gabriel ti ṣe mistake, nítorí pé Muyideen jẹ́ ọmọ nobody, and you believe that Muyideen ló ń lọ competition. Have you forgotten pé Muyideen lọ sọ́dọ̀ human rights? Àgbàlá Gabriel ló dẹ̀ fẹnu ara rẹ̀ sọ gbogbo àwọn nǹkan tó ṣe fún Muyideen, àwọn nǹkan tí ò lè sọ, Muyideen sọ. Nígbà tí ó di pé ọ̀rọ̀ ọlọ́pàá ti wà involve, Muyideen ò ní choice than to open up fún lọ́ọ̀yà ẹ̀ àti human rights pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ tó fi do, tó ló ń bèèrè lọ́yẹ̀ pé kí ló dé tó fi do ní lùlù. Why is he beating you? As in, is it the way he's been beating you before? Ó dẹ̀ ṣàlàyé pé rárá, nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lélẹ́yìí, òun ká a mọ́ pẹ̀lú ìyàwó òun, wọn ṣẹ̀ṣẹ̀ máa dóra wọn, because before kó tó wà kó tó calculate irú kó ṣe nǹkan tán ṣẹ̀ṣẹ̀ ń ṣe, ilẹ̀ mọ́ bá wọn jọ yẹn ni tí Muyideen fi ká wọn mọ́. No, I don't, you don't want to hear this, but that's exactly what happened. That was exactly what happened. Muyideen ló rí wọn, èmi kọ́ mo rí wọn, mi ì bá wọn gbélé, ẹ̀yin náà sì ń bẹ̀. Nígbà tí Muyideen confront ìyàwó ẹ̀, nígbà tó sọ pé ó lọ sí police station lọ kọ petition, nígbà tí yẹn tó confront ẹ̀ pé, "Ah, Ìbùkún, ṣé o ti gbàgbé àdéhùn tó wà láàrin mi àti ìwọ àti Àgbàlá Gabriel ni?" Tí òun dẹ̀ try láti bòyìn láṣìírí. Ìyẹn bèrè pé, ẹ kí ló ṣẹlẹ̀, àdéhùn wo ni? Ah, ṣé orí ẹ̀ ò gbálẹ̀? Ṣé mi ò ka ẹ mọ́ ń dọ́ tí mo bá wà àti Àgbàlá Gabriel tẹ̀ ń dóra yín? Ìbùkún já fóònù mọ́ létí ni. Mo ń sọ fún yín, Ìbùkún ó jago mọ́ Muyideen létí ni. Ìbùkún sọ fún Muyideen wípé kí ló dé tí Muyideen ò sọ fún Àgbàlá Gabriel nǹkan tó fẹ́, tó fi ń lọ bá ọlọ́pàá, tó fi ń lọ bá ọlọ́pàá yà. Ó ní kí ló dé ó náà ò bá sọ fún Àgbàlá Gabriel, ó bá sọ fún daddy nǹkan tó fẹ́, ó bá sọ fún wọn pé nǹkan báyìí ló fẹ́. Ó ní ò bá sọ fún pé nǹkan báyìí ló fẹ́. Tolúlọpẹ́ Fọlọ́runṣọ́, Muyideen, that was the initial something, because ìgbà yẹn wedding wọn ò tí ì pé 90 days, kò tí ì pé 3 months tí gbogbo kìíní fi ṣẹlẹ̀. So he try pé kán stop wedding yẹn, kán bọ́ ṣe máa ń pè, kán dissolve ẹ̀. But ẹni tó lọ bá níbi tí wọ́n ti ṣe registry, woman yẹn, ó ń sọ, òun ló pe Àgbàlá Gabriel wípé Muyideen wá. So Nǹkan tí Muyideen, document tó yẹ kó fún Muyideen, wedding certificate wọn, woman yẹn ò release ẹ̀. Ọ̀rọ̀ yìí is not supposed to be for social media, but àwọn blogger Àgbàlá Gabriel náà sọ di rántó, náà sọ di wàhálà. Muyideen sọ fún mi wípé, "Mummy, mo appreciate Àgbàlá Gabriel nítorí pé ó tiẹ̀ ṣe nǹkan kankan nílé ayé òun, pé ọtí mímu, òun ò mọtí mọ́, pé ọ̀dọ̀ ẹ̀ òun ló gba, òun ló jẹ́ kóun stop ọtí mímu àti sìgá mímu." Ó ní fún yẹn lásán tó ṣe fóun, ó ní à òun ò lè sọ pé kò ṣe òun lóore. Ó ló ṣe oore ẹyọ kan yẹn nínú ayé òun. Ó ní ṣùgbọ́n ó ló mú òun, ó ní ó mú òun kúrò lórí street, pé òun fẹ́ dáṣọ ró òun, ó gbé òun sójú aráyé, ó dáṣọ ró òun, ó padà tú òun sí òwò, wípé ìkà tí Démọ́lá ṣe fún òun ó ti pọ̀ ju wípé ó times 500 oore tí àwọn èèyàn fi rí ipò ṣe fún òun. Muyideen ò kí ń ṣọmọ kékeré náà. Ó ní ìkà tí Démọ́lá ṣe fún òun, ó ní kìbá better kó rọra fòun lẹ̀ sí orí street tó ń wà jẹ́jẹ́jẹ́jẹ́, bóyá Ọlọ́run bá gbó olóore kan, olóore míì wá bá òun ju nǹkan tó ṣe fún òun yìí lọ. That is what he said. He said he saw them. Tí ó dẹ̀ jẹ́ wípé èmi ò rò pé first time, kò ń ṣe first time tí Démọ́lá lọ máa bá ìyàwó Muyideen sùn nìyẹn. Because tí anything bá ti ṣẹlẹ̀ láàrin Muyideen àti ìyàwó ẹ̀, tí ìyàwó ẹ̀ bá ti lọ rojọ́, Muyideen sọ wípé ó máa ju òun sínú ààwẹ̀ bíríbírí 3 days, oní 7 days, kò dẹ̀ ní jẹ́ kóun wá sínú ilé. Ó máa ti ó ló ní cell níbi tí Muyideen ló sọ bẹ́ẹ̀. Tí bá jẹ́ pé rọ́ ni, kágbàlá Gabriel ló sue ẹ̀ sí court, mo ti sọ tipẹ́. Ó ní nínú ọ́fíìsì ẹ̀, ó ló ní cell ń bẹ̀, bíi cell, ó láwọn máa ń pè ní German cell. Ó ní kì í ṣe òun nìkan ló máa ń lù tó dẹ̀ máa ń tì mọ́ bẹ́ẹ̀. Ó ní kì í ṣe òun nìkan. Voice note kọ́ dẹ̀ wà lọ́wọ́ mi ń bẹ̀ tó yẹ pé èèyàn kan confirm. Ó nígbà tí ọ̀rọ̀ Muyideen ti ṣẹlẹ̀, ó lágbàlá Gabriel ti stop ẹ̀. Ó ló ti convert ibẹ̀ yẹn, ó ló ti fi ṣe yàrá yẹn, ó ló ti fi ṣe pastor's office. Ẹ jẹun bóyá màá rí voice note yẹn mú wá fún yín. Tẹ́mi ò bá mú, èmi ò ń sọ. That's just one thing about me. So one thing you need to know nìyẹn about me. Tí mi ò bá mọ̀, mi ò ní sọ. Tí mi bá mọ̀ nǹkan, ẹ̀ ní gbọ́ lẹ́nu mi láyé, mi ò ní sọ. Tí mi bá mọ̀, mi ò ní sọ. Period tí mo lọ fún holiday yẹn ni. Excuse me. Ní tiẹ̀ dẹ́rìn pa yín. Zima máa ń ṣe show fún Esabod, Lọrẹ Martin lọ like ẹ̀. Mo ní mi ilé, mo ní in fact ó máa dùn bàjẹ́. Níbo ló wà? Mo fẹ́ wo gbàsgbòs níbi tí wọ́n ti fọ́ra wọn lórí. Mo ń bọ̀. Jẹ́ mú voice note yẹn fún yín. Oh. Ìyàwó ọ̀rẹ́ ìyàwó Muyideen, òun ló pè mí tó sọ fún mi wípé ìyàwó Muyideen, àmì Muyideen nìkan kọ́ Ló máa ń tì mọ́lé, ló máa ń nà, wípé ó máa ń na àwọn yòókù náà tó wà ń bẹ̀, pé kì í ṣe Muyideen nìkan ló máa ń nà. So dẹ̀ ní pé látìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ó ló ti stop. Ó ní kódà yàrá yẹn tó máa ń tì wọ́n mọ́, ó ló ti sọ di pastor's office. Ibẹ̀ yẹn, wọ́n ní yàrá yẹn, wọ́n náà máa ń pè ní German cell náà ń pè. Kí ló ṣẹlẹ̀? Ṣe ti delete kíní lọ́mọ mi lọ́wọ́ ni? Ẹ mọ̀mọ́ jórí yóò burú, ẹ mọ̀mọ́ delete evidence mọ́ mi lọ́wọ́. Tọ́jú tí wọ́n bá ní, "Ṣọlá, níbo ló ti gbọ́ ohun tó ń sọ?" Ibi tí mo ti gbọ́ rèé o, ẹ gbà mí o, tó ń rèé o. Wọ́n pè mí ní jẹ́jẹ́ mi, mo jókòó o, ìyẹn kọjá àyè mi o. Ẹ gbà ń kẹ́ ẹ. Mi mọ̀ pé máa play ẹ̀ bá ti transfer sórí bíbà yìí. Mi mọ̀ pé máa ní ìdí ẹ̀, mi mọ̀ pé máa ní ìdí ẹ̀, but don't worry, máa wá play ẹ̀. Jẹ́jẹ́ mi mo jókòó mi o. Tọmọbìnrin pè mí, mo wà ní UK ńgbà yẹn, mo gbà tí mo lọ holiday yẹn, tí mo lọ sí fún 2 weeks holiday yẹn. That was when she called me pé, "Ah, Mummy Olúṣọlá Yusuf." Mo ní, "Yes ma." Ó bá lóun òun lọ̀rẹ́ Ìbùkún. Ó ṣàlàyé fún mi pé ṣọ́ọ̀ṣì Táíwò Òjó làwọn ń lọ, wípé àwọn ò kí ń ṣe member Àgbàlá Gabriel. Tó ti yẹn sìn, òun ló ó ṣàlàyé fún mi títí pé Ìbùkún ta mọ́tò rẹ̀ lórí ọ̀rọ̀ pé ó sick, ó nídìí owó, fẹ́ fi ṣe operation, pé ó ló ní mọ́tò. Ẹnu ẹ̀ mo ti kọ́kọ́ gbé Ìbùkún ní mọ́tò. Wọn ní kí ni Ìbùkún wá ń wá lára lọ́dọ̀ Muyideen? Kí ló rí lára Muyideen tó fi wo kónkó mọ́ débi pé wọ́n jọ ń lọ registry, wọ́n jọ ń ṣe? Ṣé kò mọ̀ túmọ̀ tó ń ṣe ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló wá dọ́dọ̀ Muyideen? Do you understand? Ṣùgbọ́n lèmi tí wọ́n á wò pé àbá range ni, pé àbí wọ́n dẹ ọmọ yẹn wá bá Muyideen ni. Anyway, ẹ má jẹ́ ń gbà yín láyè tó pọ̀ torí mo máa lálejò.